Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń, a dúpẹ́ pé ẹ darapọ̀ pẹ̀lú wa lónìí lórí àkọ́tún ètò ìsọjí káríayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́, níbi tí a ti ń ṣàfihàn agbára Ọlọ́run níbi ìsọjí káríayé pẹ̀lú Kúmúyì. Alàgbà Àkànní, ètò yìí ti dé orí 20 lónìí nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run, níbi tí olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì ti ń fi iṣẹ́ ìyanu Ọlọ́run àti ẹwà oore ọ̀fẹ́ Ọlọ́run hàn wá.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A ti wà ní abala 20 nínú ìbáṣepọ̀ iṣẹ́ ìyanu nípa ti ìsọjí kárí ayé tí olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì ṣe agbátẹrù wọn, tí wọ́n sì ń fi hàn nípa ìyanu ti àgbélébùú. Alàgbà Yẹmí, fọ̀pámọ̀ gbáà ni. Ó rẹwà láti rí ogunlọ́gọ̀ ọkàn tí ń pòǹgbẹ fún Ọlọ́run, tí wọ́n sì ń múra tán láti ní ìrírí agbára rẹ̀ tí ń woni sàn, tí sì ń gbanilà. Onírúurú ìsọjí, àgbáyánú ẹ̀rí, ọ̀pọ̀ ọkàn tó ní ìyípadà ọkàn tí wọ́n sì ṣe ìpinnu fún Kristi, ọkàn dùn sí ni. Ẹ mọ̀, bí mo bá rántí àwọn tó fáyé wọn fún Kristi nínú àwọn ìsọjí wọ̀nyí, ńṣe ni mo máa rántí àwọn tí ń sáré ẹlẹ́mìí gígùn lórí pápá, tí ó sì jẹ́ pé lójú ọ̀nà wọ́n á máa kọ́ lala, wọ́n á máa mí hẹlẹhẹlẹ, ẹsẹ̀ á di wíwúwo, ọkàn á máa dàbí èyí tó fẹ́ fò jáde, ṣùgbọ́n wọ́n forí tì í láti sáré yìí lópin. Mo kàn fi gbogbo ọkàn mi gbàdúrà pé àwọn tí wọ́n fàyè wọn fún Kristi wọn ò ní kú sọ́nà bí èéfín lórúkọ Jésù.
Àmín. Bóyá ẹ̀yin ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lónìí, ẹ jẹ́ ká sáré wo àwọn àkòrí tí a gbé yẹ̀wò tẹ́lẹ̀ rí. A bẹ̀rẹ̀ látorí iṣẹ́ ìyanu ìgbàlà, òmìnira ayérayé, wíwá ìtumọ̀ àti àánú ti Kristi, olùwòsàn wa.
Ó wí pé òtítọ́ yóò sọ yín di òmìnira. Òtítọ́ wo ni èyí tó ń sọ nípa rẹ̀? Àkọ́kọ́, ó jẹ́ òtítọ́ nípa Ọlọ́run, òtítọ́ nípa Kristi. Wọ́n nílò láti mọ òtítọ́ nípa Ẹ̀mí Mímọ́. Ẹ̀yin ó sì mọ òtítọ́. Tá a bá sì mọ òtítọ́, wọn ó mọ òtítọ́ nípa ara wọn pẹ̀lú. Bí o bá mọ òtítọ́ nípa ara rẹ, o ò lè ní ìyè àìnípẹ̀kun. Ilé ayérayé ń bẹ, ọ̀run ayérayé ń bẹ. Ọmọ ẹrú ẹ̀ṣẹ̀, ẹni tí ẹ̀ṣẹ̀ ti dè, ẹni tí ẹ̀ṣẹ̀ ti so mọ́lẹ̀, ó lè jẹ́ wípé ẹ̀ṣẹ̀ tìǹrín tí ó tó dàbí okùn tìǹrín, ó sì lè jẹ́ pé okùn ńlá ti ẹ̀ṣẹ̀ ńlá, ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ tàbí ti gbangba, ẹ̀ṣẹ̀ ti ara ẹni àti tàbí ẹ̀ṣẹ̀ tí àwọn ẹlòmíràn mọ̀ nípa rẹ̀. Ọmọ ẹrú kì í gbé ilé títí láé, ṣùgbọ́n ọmọ ní gbé ilé. Ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí i, ẹ sì ké pè nígbà tí ó wà ní tòsí. Ó wà ní tòsí. Àwọn ẹlòmíràn wọ́n ń rí gbà, àwọn ẹlòmíràn wọ́n fọwọ́ kàn án, àwọn ẹlòmíràn ìgbé ayé wọn ń yí padà. Àkókò tí ẹ sì nìyí fún ayé rẹ láti yí padà kó sì di ọ̀tun. Bó ṣe ohun tó dàbí kò ṣeé ṣe yóò di ṣíṣe ṣe. Ohun tó kò ṣeé gbàgbọ́ yóò bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ bó ṣe ń so papọ̀ pẹ̀lú àwọn ìlérí wọ̀nyí, pẹ̀lú àsọtẹ́lẹ̀ yìí, pẹ̀lú ìkéde yìí àti pẹ̀lú agbára Olúwa lálẹ́ yìí ní orúkọ Jésù.
Èyí mà dára o, Ọlọ́run dára. Gbígbọ́ yìí lẹ́ẹ̀kan sí, gbígbọ́ àwọn ẹ̀rí wọ̀nyí, ó mú kí ọkàn mi kún fún ayọ̀. Ẹ jẹ́ kí a jùmọ̀ lọ sí abala ìkarùn-ún sí ìkẹjọ bí a ti ń tọ́ agbára Ọlọ́run wò, tí ń sọ fún wa wípé kò sí àìṣeéṣe, tí à ń kọ́ nípa Ọlọ́run dára, tá à ń gbọ́ nípa ìdáhùn sí ìbéèrè ta ni ọ́, àti láti máa tẹ̀lé Ọlọ́run dídára yìí.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni ó lè wò nínú ayé rẹ, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè wò láyìíká rẹ tó jẹ́ wípé pẹ̀lú ènìyàn kò ṣeé ṣe nípa gbígbé ìgbé ayé tó dòmìnira bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ìgbé ayé òdodo, ìgbé ayé tó tayọ tí àwọn tó wà láyìíká rẹ, kó o sì mọ gbé ìgbé ayé tó dúró ṣinṣin, ìgbé ayé tá a gbàlà, ìgbé ayé òdodo. O lè sọ wípé báwo leléyìí ṣe lè ṣeé ṣe bí Ó sì ṣe wá pẹ̀lú èròǹgbà, pẹ̀lú ọkàn wípé èèyàn rere ni mí, mo wá sí ọ̀dọ̀ olùkọ́ni rere. Àwọn èèyàn kan wà tí wọ́n wá tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run bó o ṣe ń gbọ́ yìí. Wọ́n wípé wọ́n rò pé nígbà tí mo ronú nípa rẹ̀, èèyàn dáadáa ni mí, ọkùnrin dáradára tó wá sọ́dọ̀ olùkọ́ rere. Ó wá rí ìsopọ̀ yìí nígbà tó bá ronú pìwàdà, tó wá fi ayé rẹ fún Jésù Kristi Olúwa wa, tó wípé mo mọ̀ pé ò dára tó, o ò ṣetán fún ọ̀run, o ò ṣetán fún ìyè àìnípẹ̀kun, ṣùgbọ́n ìwọ̀n yí ayé rẹ padà, ìwọ̀n sọ ayé rẹ dọ̀tun. Bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí ohun gbogbo sì di tuntun. Ìdánilójú ìgbàlà wọn, okun ọ̀tun, agbára ọ̀tun, ìgbé ayé ọ̀tun, ẹ̀dá ọ̀tun, ẹ fi fún olúkúlùkù nísinsìnyí, kẹ́ ẹ fún wọn ní agbára máa lọ, má ṣe dẹ́ṣẹ̀ mọ́ lórúkọ Jésù. Ẹ kọ orúkọ wọn sí inú ìwé ìyè ní ọ̀run. Olúwa ẹ ṣeun nítorí pé àmọ̀pẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Àbẹ́ẹ̀ tún rí nǹkan. Ìdí nìyí tí a fi ń fẹ́ kí ẹ̀yin tí ẹ̀ ń wò wá lo àkókò láti wo àwọn fídíò yìí, kí ẹ sì ṣe àjọpín wọn pẹ̀lú àwọn ẹlòmíràn kí wọ́n lè rí ìrírí Ọlọ́run àtóbijù. Olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì ti mú ọ̀rọ̀ ìyè tọ̀ wá wá. Eléyìí sì fún ọkàn wa ní ayọ̀. Ó tún gbọ́ nípa ẹni tí a tú sílẹ̀, iṣẹ́ tí kò ṣeé ṣe, ìfẹ́ àrà ọ̀tọ̀ àti ọ̀nà tí ó le.
Ó lè já gbogbo àjàgà nínú ayé rẹ, ohun yẹn tó sì dàbẹ́ ni kò lè ṣe tẹ́lẹ̀ nípa agbára ara rẹ, nínú okun ti ènìyàn, Ọlọ́run Elédùmarè ó lè ṣe é fún ọ. Ó mọ̀ ìgbé ayé ìkọ̀kọ̀ rẹ, ọmọ ìgbé ayé bòńkẹ́lẹ́ rẹ, ó sì mọ̀ àìlera tó wà nínú ìgbé ayé ìkọ̀kọ̀ rẹ, wípé bí Ọlọ́run tó bá dé lónìí yìí tó sọ wípé ohun gbogbo tó o ti ṣe pé kò jẹ́ kó yẹ fún ọ̀run bó ṣe wọ̀ ọ́ látòkè délẹ̀, tó orí ara rẹ bí Ọlọ́run ṣe rí ọ, wàá rí ara rẹ bí Kristi ṣe ń wú ẹ́, pé wàá mọ̀ wípé nínú okun tara rẹ, nínú agbára ara rẹ, nínú ipá rẹ, wípé o kò lè láéláé gba ara rẹ là. Èrè ní ta fi ní Ọlọ́run pé o ní àwọn ìfẹ́ ọkàn tó o ti wá sí ìmúṣẹ, o ní ìṣòro tó o ti yanjú, wọ́n ní àwọn àìsàn tí wọ́n ti gba ìmúláradá nínú rẹ̀, wọ́n ìjẹ́ wọ́n ti re sílẹ̀. Wọ́n wá ń sọ wípé nítorí wípé ọ̀nà tí wọ́n gbà wọ́n ti ní ìdálágara, ṣùgbọ́n kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Lọ́gán tó bá béèrè, ní kété tó bá fẹ́, ní kété tó bá sọ pé Olúwa èmi nìyí, ìyè yóò padà wá sínú ayé rẹ. Ìdí yìí tí Ọlọ́run fi ṣètò rẹ̀ fún ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan, ìyè nínú ọkàn rẹ, ìyè nínú ẹ̀mí rẹ, ìyè nínú àgọ́ ara rẹ, ìyè ní gbogbo àyíká rẹ, ní ohun tó ní nìyí ní orúkọ Jésù.
Alàgbà Yẹmí, kí ní nǹkan dára sí i ni? Bẹ́ẹ̀ sì ni ìpọ̀kàkà ìlọsíwájú bí àgbọ̀nrín tí mi hẹ̀lẹ̀ sípa omi. Èyí sì ni àbùdá Ọlọ́run tí Ọlọ́run ń retí nínú ayé àwọn ọmọ rẹ̀ tí wọ́n sì ń wọnú ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀. Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 2 wípé bí ọmọ ọwọ́ tuntun, ẹ máa fẹ́ wàrà ti ẹ̀mí náà tí kò ní ẹ̀tàn kí ó lè ti ipa rẹ̀ dàgbà. Ẹ jẹ́ kí a mú àwọn abala mìíràn ṣọwọ́ sí yín kí ẹ lè dàgbà bí ẹ ti ní àkọ́kọ́ ní ìyípadà lọ́nà yín. Rántí bí májẹ̀mú láíláí ti sọ nípa wíwà pẹ̀lú ẹni ti Kristi. Èkejì, ní ìgbàlà nípa ejò idẹ. Paríparí rẹ̀, ẹ̀kẹta, ẹnu ọ̀nà àbáyọ.
Ó sọ wípé ní pé a ṣe dá wa láre lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́, a kàn san nǹkan kan fún un. Bẹ́ẹ̀ ni kì í ṣe pẹ̀lú omijé wa, kì í ṣe pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa, kì í ṣe pẹ̀lú owó, kì í ṣe pẹ̀lú dúkìá, a kì í san nǹkan kan fún ìgbàlà. Bí.
Bí a ṣe ń dá wa láre lọ́fẹ̀ẹ́, yóò mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò, yóò fagilé gbogbo àbáyọrí ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé rẹ ní orúkọ Jésù. Ọlọ́run ó ń dúró dè ọ́, yóò dáríjì ọ́, yóò yí ayé rẹ padà, yóò nu omi ojú rẹ nù ní orúkọ Jésù, yóò ṣe ohun gbogbo ní ọ̀tun nínú ayé rẹ. Ìdálẹ́bi yóò pòórá, ìdálẹ́bi Sátánì yóò lọ, ìrìnnimọ́lẹ̀ ti Sátánì yóò pòórá. Gbogbo ibi tí Sátánì ti ṣe pé yóò ṣẹlẹ̀ sí ọ, pé wàá kó wa lọ sọ́nà àpáàdé, Ọlọ́run sọ pé rárá o, wàá yè, wàá lọ sí ọ̀jọ̀bọ Ọlọ́run. Sátánì sọ wípé òní àrùn kò gbóògùn, wípé òní pẹ́ kú, pé wàá ṣègbé. Ọlọ́run sọ pé rárá, òní àrùn, òun ó mú àrùn yẹn kúrò. Gbogbo iṣẹ́ ìyanu táwọn èèyàn yín nílò, ẹ ṣe nísinsìnyí, ẹ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nísinsìnyí. Ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu ní ibi gbogbo, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ilẹ̀ adúláwọ̀, lóde adúláwọ̀ ní orúkọ Jésù. Olúwa ti ṣe, Olúwa ti ṣe, ní orúkọ Jésù ní a gbàdúrà.
Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀, ẹ̀yin ènìyàn mi, ìgbé ayé onígbàgbọ́ jẹ́ eré ìje, ó jẹ́ eré àsápè. Báyìí, olùṣọ́ àgùntàn ọ̀mọ̀wé WF Kúmúyì yóò tẹ̀síwájú bí wọ́n ó ṣe máa pe gbogbo onígbàgbọ́ láti rọ́jú títí dé òpin. Bóyá o ti ṣe ìpinnu láti tẹ̀lé Kristi, mo rọ̀ ọ́, tẹ̀síwájú, di Ọlọ́run yìí mú, yóò dáhùn àdúrà rẹ, yóò sì mú ọ dé èbúté ògo. Gbọ́ ọ̀rọ̀ ìrètí yìí kí o sì parí ìrìn àjò rẹ dáradára.
Wo ẹsẹ̀ 26, àwọn Jòhánù orí 12 ẹsẹ̀ 26. Bí ẹnikẹ́ni bá ń sìn mí, tí ò sin ara rẹ̀, bí ẹnikẹ́ni bá ń sìn mí, kì í ṣe pé ó ń sin Sátánì. Bí ẹnikẹ́ni bá ń sìn mí, kò kì í ṣe pé ó ń sin ẹ̀ṣẹ̀. Bí ẹnikẹ́ni bá ń sìn mí, kí ó máa tọ̀ mí lẹ́yìn, àti níbi tí èmi bá wà, níbẹ̀ ni ìránṣẹ́ mi yóò wà pẹ̀lú. So lè fi ara rẹ sínú ipò yìí pé ní òpin ìrìn àjò rẹ, nígbà tí ilẹ̀kùn ọ̀run bá ṣí sílẹ̀, tí àwọn áńgẹ́lì tí wọ́n dúró ṣánṣán, ìwọ wá rí ara rẹ tó ń yán bọ̀, tó sì yàn gẹ́gẹ́ bí ọlọ́lá tí gbogbo ojú lọ́run wá ń wù ẹ́, tó wá rí bó ṣe wọlé, wọ́n wá darí rẹ lọ síwájú Olúwa. Ọlọ́run Elédùmarè wá wí pé wá káàbọ̀, ó ti forí tì títí dé òpin, wọ inú ayọ̀ Olúwa rẹ lọ. Mo ń wú ẹ́, báwo ni wàá ṣe jẹ́ aláyọ̀ tó ní ọjọ́ náà, pé nígbà tí Ọlọ́run bá dárí lọ sínú ibùgbé rẹ, tó sọ wípé ilé rẹ lọ́run nìyí, ayọ̀ bí òun yóò ṣe rí fún ẹ, báwo ògo náà yóò ṣe tó fún ẹ, pé kẹ́lẹ́ ìwà lè ṣẹlẹ̀. Ó túmọ̀ sí pé ò ní sin ẹ̀ṣẹ̀ mọ́, sin ara mọ́, mọ́ sin Sátánì mọ́, kó o sì wá, kó o wá sin olùgbàlà pẹ̀lú gbogbo ọkàn rẹ, pẹ̀lú gbogbo ìfẹ́ rẹ. Bí ẹnikẹ́ni bá ń sìn mí, kí ó máa tọ̀ mí lẹ́yìn, àti níbi tí èmi bá wà, níbẹ̀ ni ìránṣẹ́ mi yóò wà pẹ̀lú. Bí ẹnikẹ́ni bá ń sìn mí, òun ni Bàbá yóò bu ọlá fún. Bàbá yóò bu ọlá fún ọ, ọ̀run yóò bu ọlá fún ọ. Àní àwọn ọmọ Ọlọ́run gan níhìn yìí, wọ́n ó bu ọlá fún ọ ní orúkọ Jésù. Pẹ̀lú ọlá ni yóò fi tẹ́ ọ lọ́rùn, pẹ̀lú ẹ̀mí gígùn ni yóò fi tún ayé rẹ ṣe.
Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogabo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogabo, eyan lana o, eyan.
Jogobo. In Lojogobo. Hallelujah. Hallelujah. Let's applaud the Lord. Woo! Hallelujah.
Ẹ ṣe tí ẹ darapọ̀ mọ́ abala yìí GCK ojoojúmọ́ tòní. Ó dára, ó sì dá wa lójú wípé ẹ ti rí ìbùkún gbà gẹ́gẹ́ bí àwa náà ti rí ìbùkún gbà. Bí ẹ sì pinnu láti tẹ̀lé Jésù lónìí, tàbí bóyá ẹ sì ní ẹ̀rí kan tàbí òmíì nípa ìfarahàn Ọlọ́run títóbi yìí, ẹ jọ̀wọ́ ẹ kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa.
Ẹ sì tún lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti láǹfààní sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun ìgbéniró wa. Inú wa yóò dùn láti gbúròó látọ̀dọ̀ yín. Bákan náà, a fẹ́ kí ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ gbìyànjú láti jẹ́ alábàápín ìbùkún níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tó ń bọ̀ lọ́nà. A máa retí yín. A dúpẹ́ púpọ̀.